Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, ẹni tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, àmàṣẹ́gun ọ̀tá ilé, àdèmàṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwòrábí. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ẹtì mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa là á máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ta náà níjọ tèní o, tèní ò níjọ ti àná, torí pé lọ́tùnlọ́tùn la fẹ́ fi wọ́n ṣe ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti rẹ́gbẹ́ mi, ẹ ti rí pé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta ọ̀.
So mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àfàìlà ọjọ́ ṣìbọn lọ́ní kọ́nà málà tó ṣe pàtìlà bẹ́ẹ̀ lọ́ní kọ́nà ńlá fún akúgídé o. Mo ní ọ̀nà rere, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún aláṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ̀ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ wípé òdú náà ni mí, èmi ò kì í ṣe àìmọ̀fólókò. Orúkọ mi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kókó àkọ́kọ́ èyí tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ni ìgbésẹ̀ ìpinnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bojú àánú wo àwọn ènìyàn kan tí wọ́n sì tú wọn sílẹ̀. Àjọ àgbáyé kan ti bá wa dá sí o, wọ́n ní a eléyìí ó kù díẹ̀ káàtó. Kí ni wọ́n sọ débẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Kókó tèmi fẹ́ fi ṣíde lóòrọ̀ tòní náà ló sọ wípé alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ó mà ti sọ̀rọ̀ o. Ó ní kó tó di ọdún 2027, ó ní kò sí adájọ́ kankan o ní olúùlú lẹwa Àbújá tí yóò máa gbé nílé àyágbé.
Ẹ lè dúnkokò mọ́ wa o, ẹ má dúnkokò mọ́ wa rárá rárá. Ohun tá a ṣe àti ṣe, ohun tó tọ́ sí wa là ń pè fún. Àjọ ASUU, ẹgbẹ́ ASUU ni wọ́n ti fi ohùn léde o wípé ìjọba àpapọ̀ èyí tẹ́ gbé wá pé kò síṣẹ́ kò sówó, irọ́ o, kò bá wa lára mu, kò lè mì wá rárá o. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, náà ni wọ́n máa ti bẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ lórí ìdúkokò wípé kò sí iṣẹ́ kò sí owó, no work no pay, eléyìí tí wọ́n ṣe fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU.
Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọba aládé nílẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Gómìnà Babájídé Sanwó-Olú ó mà ti sọ̀rọ̀ kan, ó ní ẹ wò ó, ẹ̀yin ọba aládé, ẹ ní ipa pàtàkì láti kó nípa ti ìwà ìṣọ̀kan àti àlàáfíà. Ṣí lóòótọ́ ni? Kí ló kọ Sultan pẹ̀lú ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ má bẹ̀rù o, ẹ dẹ̀ má fòyà, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, yóò dìde padà o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Àwọn Fúlàní méjì wọ́n ti kọjú ìjà síra wọn. Ọwọ́ ọlọ́pàá bá wọn, wọ́n kọjú ìjà síra wọn, ó yọrí síkú fún ẹnìkan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló mú kí ọlọ́pàá dá sí ọ̀rọ̀ yìí ní kíákíá? Kí ló ń jà fún gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni náà làbò ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NSCDC, náà ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ móhùnmáwòrán Channel lórí ìwà eléyìí tí wọ́n hù sí ayàwòrán iléeṣẹ́ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ jẹ́ ìgbádùn ètò yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, níbí láti máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, àjọ ìrànlọ́wọ́ kan lórílẹ̀‐èdè àgbáńlá ayé ni wọ́n ti ké gbàjarè sókè o lórí ìgbésẹ̀ bíbu ojú àánú wo àwọn ènìyàn kan láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti rọ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èròǹgbà rẹ̀ pa o nípa ti ìgbésẹ̀ èyí tí ó gbé yìí. Bí ẹ kò bá gbàgbé, ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tí ó kọjá ló bojú àánú wo àwọn ènìyàn kan wípé kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Lára wọn láti rí Herbert Macaulay, ẹni tí ó tuntun fi gbà kan rí jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa láyé Babangida, àtúrí ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Mama Vasta. Wọ́n ní àwọn eléyìí àti àwọn èèyàn kan ni wọ́n ti bojú àánú wò wípé wọ́n ti dáríjì wọ́n. Wọ́n ní lára àwọn ẹni wọ̀nyí bákan náà ni àṣírí tú wípé wọ́n lọ́wọ́ sí egbògi olóró, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n tún lọ́wọ́ sí wíwá èkùsà lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe ti wá jẹyọ ní ọ̀sẹ̀ tí ó kọjá tó sì ti ń kọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú bẹ̀rẹ̀ láti ọjọ́ àná, ló mú kí àjọ àgbáńlá ayé yìí náà wá dá sí wípé ẹ wo bó ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, àwa náà rí lápọ̀ ọ̀dọ̀ tiwa. Èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kẹ́yìn yìí ó kù díẹ̀ káàtó. Báwo ni ẹ ṣe máa yọ̀ǹda àwọn ènìyàn tí wọ́n ti ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn àti àwọn oríṣiríṣi ìwà kò tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní gbogbo eléyìí kò yẹ kí ó máa wáyé o. Wọ́n wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ṣé o mọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ tó gbé yìí ó lè ṣe ìpalára fún òfin ti orílẹ̀-èdè Nàìjíríà àti wípé kò ní jẹ́ kí òtítọ́ hàn sí àwọn èèyàn mọ́ nípa ti ìdájọ́ òdodo lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí á tún dàbí wípé wọ́n ti tàpá sí ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ yìí wá sọ dímọ̀ sí iwájú wípé wò ó, eléyìí ó ń kọ wá lóminú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìgbésẹ̀ ojú àánú tó fi wọ́n àwọn ènìyàn tí wọ́n ti lọ́wọ́ sí ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà ó kù díẹ̀ káàtó. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, Punch, wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìròyìn eléyìí náà lèmi náà yóò fi ṣíde lówùúrọ̀ tòní. Alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, náà ni ó mà ti kéde dídásí ní ẹ̀ka ètò ìdájọ́ lánàá òde yìí ní olúùlú lẹwa Àbújá. Bákan náà ó ṣèlérí láti mú òpin dé bá kí àwọn adájọ́ kí wọ́n máa gbé nílé àyágbé nígbà tí àwọn ilé ẹjọ́ gíga nílùú Àbújá yóò máa lo ẹ̀rọ àgbéléwò kọ̀ǹpútà fún iṣẹ́ wọn. Alákòóso ìlú Àbújá náà ni ó sọ èyí di mímọ̀ níbi iṣẹ́ ìkọ́lé ilé àkọ́kọ́ fún àwọn olórí ilé ẹjọ́ tó wà ní olúùlú lẹwa Àbújá. Bákan náà ó ṣàpèjúwe àkànṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì jùlọ lábẹ́ ìṣàkóso eléyìí tó wà lórí àlééfà lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lára gbogbo àwọn iṣẹ́ amáyédẹrùn tí ìjọba eléyìí tó wà lórí àlééfà ti ṣe. Ó tẹ̀síwájú, ó ní a kò lè túbọ̀ máa rí àwọn adájọ́ kí wọ́n máa gbé ní ilé mìrẹ́ǹtì o tàbí kí wọ́n máa fún pọ̀ pẹ̀lú àwọn ẹbí wọn nínú yàrá kan. Ó ní eléyìí ti tó gẹ̀. Ó ní èmi Nyesom Wike, mo wá fi ń dá yín lójú wípé kó tó Di wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó parí sáà àkọ́kọ́, ó ní kò sí adájọ́ kankan o nílé ẹjọ́ gíga tìlú Àbújá tí yóò máa gbé nílé mìrẹ́ǹtì o. Ó sọ ọ́ di mímọ̀ wípé ìṣàkóso náà yóò kọ́ ilé onílẹ̀ 10 fún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn àti ilé tó tó 20 fún ilé ẹjọ́ gíga ní olúùlú lẹwa Àbújá. Lákòótán, ó ní eléyìí jẹ́ ìlànà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní nígbà tí àwọn adájọ́ bá fẹ̀yìntì, tí wọ́n bá kúrò lẹ́nu iṣẹ́ wọn, ó ní wọ́n gbọ́dọ̀ lọ sílé ni o pẹ̀lú àwọn ilé wọn. Bákan náà, ó ṣe ìkìlọ̀ fún àwọn akọ́lé náà láti rí dájú wípé wọ́n tètè parí àkànṣe iṣẹ́ ilé náà láàárín ọdún kan péré. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ ASUU tí wọ́n gùn lé o ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wá fi ohùn léde. Bí ẹ kò bá gbàgbé pé lánàá òde yìí ní ìjọba àpapọ̀ sọ dímọ̀ pé ìlànà kò síṣẹ́ kò sówó ni àwọn yóò lò fún àwọn ará bí yìí. Níbi tí ọ̀rọ̀ dé gangan báyìí, àwọn tí ọ̀rọ̀ kàn, ẹgbẹ́ ASUU, ni wọ́n ti wá jáde sí gbangba wálé àìpé ṣe rí ọ̀rọ̀ kò síṣẹ́ kò sówó èyí tí ìjọba àpapọ̀ fi ń dúnkokò mọ́ àwọn yẹn, kò sí ọ̀nà ń bẹ̀, ẹnikẹ́ni ò sì lè dúnkokò mọ́ àwọn. Gẹ́gẹ́ bí Piwuna ṣe ti sọ di mímọ̀, ó ní gbogbo nǹkan tí ó wà lẹ̀ lásìkò yìí, ìṣọ̀kan ló bá dé o láàrin àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ̀ka ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn èèyàn àwọn ni wọ́n lọ ń dúnkokò mọ́ wípé kí wọ́n máa darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì yìí, ṣùgbọ́n wọ́n gbàgbé ni wípé ìṣọ̀kan tó wà láàrin àwọn kì í ṣe kékeré. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá délẹ̀ lásìkò yìí, ààrẹ ẹgbẹ́ ASUU ló ti wá gba ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lámọ̀ràn, ìyẹn Túnjí Aláùsá, wípé kó gbájúmọ́ bó ṣe máa tán ìṣòro àwọn, kì í ṣe kó máa fi ọ̀rọ̀ ìdúnkokò kó máa fi ránṣẹ́ sí àwọn káàkiri. Ó sọ di mímọ̀ sí iwájú wípé tí wọ́n bá ṣetán, àwa náà ti ṣetán láti jọ jókòó yànnàná gbogbo ohun tó ń dùn wá kí wọ́n lè bá wa wá ìyanjú sí i. Ó sọ di mímọ̀ pé ní àná òde yìí ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ti ìpínlẹ̀ pé òun, ó sì pa á láṣẹ wípé àwọn tí ń gbìyànjú láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ASUU, tí àwọn náà bá ti ṣetán láti jókòó pẹ̀lú àwọn. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹgbẹ́ ASUU ń sọ di mímọ̀ wípé ìdúkokò yín kò tú irun kan lára wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Lórí ọ̀rọ̀ ASUU náà lèmi náà wà báyìí o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, náà ló ti kọ̀rọ̀jú sí ìlànà ìdúkokò eléyìí tí ìjọba àpapọ̀ fi léde wípé kò síṣẹ́ kò sí owó, no work no pay, láti tako ìyanṣẹ́lódì eléyìí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU tí wọ́n gùn lé. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, náà ló ti sọ di mímọ̀ wípé irú ìdúkokò náà kò lè yanjú aáwọ̀ eléyìí tó wà ní àárín àwọn ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà o, tí ó sì sọ fún ìjọba àpapọ̀ wípé kí wọ́n wá ọ̀nà láti yanjú aáwọ̀ náà tàbí kí wọ́n rí ojú pípọ́n àwọn òṣìṣẹ́. Bákan náà, olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, NLC, ìyún Joe Ajaero, náà ló sọ di mímọ̀ wípé nínú àtẹ̀jáde, ó ní nígbà tí ó ń sọ̀rọ̀ sí ìkìlọ̀ ìyanṣẹ́lódì eléyìí tí ẹgbẹ́ náà gùnlé, ó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ àwọn olùkọ́ ti ilé ẹ̀kọ́ gíga náà ló jẹ́ ìdáhùn sí kíkùnà ìṣèjọba láti bu ọlá fún àwọn àdéhùn eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ẹgbẹ́ náà. Ó ní eléyìí tó yẹ kí ìjọba àpapọ̀ wá ọ̀nà láti yanjú aáwọ̀ náà, ṣùgbọ́n níṣe ni wọ́n ń dúnkokò wípé kò sí iṣẹ́ kò sí owó, no work no pay, wípé eléyìí jẹ́ ohun tó ṣeni lọ́kàn púpọ̀. Lákòótán, ó ní àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga náà ló ti ṣetán o láti ṣiṣẹ́, ṣùgbọ́n kíkùnà tí ìjọba kùnà láti dáhùn sí ìbéèrè wọn náà ni ó jẹ́ ìdíwọ́ àti ìdènà fún wọn láti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú iyì àti ipò eléyìí tó yẹ iṣẹ́ wọn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sùn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló kan àwọn ọba lọ́lọ́kan-ò-jọ̀kan nílẹ̀ kóòtù òjíire àti àwọn apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló wá ń sọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọba? Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, òun ló mà ti panupọ̀ pẹ̀lú Sultan ti ilẹ̀ Sokoto Sa'ad Abubakar láti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí gbogbo àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ìpàdé kan èyí tó dá lórí ọ̀rọ̀ àwọn ọba ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Èkó. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ Ẹni tó sì kọ́kọ́ sọ̀rọ̀ náà ni ẹni tí ń ṣe Sultan ti ìlú Sokoto, ẹni tó tún jẹ́ igbákejì alága fún ìgbìmọ̀ náà, ìyẹn Sa'ad Abubakar kẹta. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ dìde sí gbogbo àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ fi ti ẹ̀sìn, a gbọ́dọ̀ fi ti ẹ̀yà, a sì gbọ́dọ̀ fi ti ètò òṣèlú ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tá bá fẹ́ ní ìṣọ̀kan. Gẹ́gẹ́ bó ṣe sọ dìímọ̀ pé lótìtọ́ à ń kojú àwọn ìṣòro kan lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyẹn ò wá túmọ̀ sí wípé ká jẹ́ kí ìpínyà kó wáyé láàárín ara wa. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa ní tí orílẹ̀-èdè Nàìjíríà bá fẹ́ tẹ̀sí ọwọ́ iwájú, a sì gbọ́dọ̀ máa ṣe ààbò fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ọba aládé tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà wípé ẹ fi ààyè gba àlàáfíà, ìjíròrò lórí àwọn nǹkan kan tó bá ṣẹlẹ̀ láàárín ara yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí aáwọ̀ kan kó máa wáyé kí àwọn èèyàn lè máa fi ṣùtẹ́ ẹnu ọ̀rọ̀ sí yín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí gómìnà Babájídé Sanwó-Olú yóò sọ̀rọ̀ tirẹ̀, ó ní ẹ wò ó, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ nǹkan kan dájú wípé kò sí ìṣèjọba kan tó lè ṣe àṣeyọrí tí ò bá sí ti àwọn ọba aládé o. Gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe àwọn ọba yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn gangan ni wọ́n dàbí ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ń ṣe ààbò fún ìwà ọmọlúàbí àti àṣà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, àwọn ọba aládé yìí wọ́n máa ń kó ipa ribiribi, wọ́n dàbí ọ̀pákùtẹ̀lẹ̀ ní láti máa yanjú aáwọ̀, máa tọ́ wa sí ọ̀nà, àti wípé wọ́n máa ń dàbí alárinà láàárín ìjọba àti àwọn ará ìlú. Àwọn nǹkan wọ̀nyí ni àwa náà fi mú ọ̀rọ̀ àwọn ọba wọ̀nyí ní kékeré o. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ọba aládé, àwọn olóyè, wọ́n jẹ́ ọ̀kan gbòógì o, wọ́n ṣe pàtàkì sí ìṣèjọba kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó lápò tirẹ̀, ó wá ṣe ìlérí pé ìṣèjọba rẹ̀ yóò máa ṣe kíni, yóò máa ró àwọn ọba wọ̀nyí, yóò máa ró wọn lágbára kí wọ́n lè máa ṣe ju ti àti ẹ̀yìn wá lọ nípa ti ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Babájídé Sanwó-Olú òun ló sọ gbogbo eléyìí o. Ó jẹ́ kí àwọn ọba aládé mọ ipa tí wọ́n ń kó nípa ti ìṣọ̀kan àti àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí lẹ́kùnrẹ́rẹ́, ẹ fẹ́ kà á, ẹ lọ kà á níbẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé náà ni ó ti rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti túbọ̀ dúró wámúwámú o sínú ẹgbẹ́ òṣèlú náà láìro àwọn ìdojúkọ eléyìí tí ẹgbẹ́ òṣèlú náà kojú, tí ó sì fọkàn wọn balẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, ó ní àwọn ìdojúkọ náà ó ní fúngbà díẹ̀ ni. Ṣèyí Mákindé sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí nílùú Àbújá lásìkò ìfilọ́lẹ̀ àpéjọpọ̀ ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) eléyìí tí Ṣèyí Mákindé jẹ́ alága rẹ̀. Bákan náà ó rọ àwọn ọmọ ẹgbẹ́ náà, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti má sọ ìrètí nù o wípé ìdojúkọ eléyìí tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí wọ́n kojú yóò jẹ́ okun fún ẹgbẹ́ òṣèlú náà ṣáájú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní lóòótọ́ nǹkan lè dàbí wípé ó le lásìkò yìí, ó ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ìdojúkọ náà yóò di àfẹ́yìn tẹ́gun fiṣọ. Ó ní bí nǹkan yóò bá dáa, ó ní yóò kọ́kọ́ mẹ́ẹ̀ díẹ̀ kó tó di wípé yóò dáa ni. Ó ní fún ìdí èyí ẹ jẹ́ kí á túbọ̀ fira wa jì o pẹ̀lú ìṣọ̀kan. Ó tẹ̀síwájú, ó ní ní oṣù díẹ̀ sẹ́yìn ní àwọn ènìyàn gbòógì kan ni wọ́n fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) sílẹ̀ láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Ó ní eléyìí kì í ṣe òpin ẹgbẹ́ òṣèlú PDP o, ó ní kò tu irun kankan lára ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ṣùgbọ́n eléyìí jẹ́ àǹfààní láti ṣe àtúnṣe pẹ̀lú àfojúsùn tuntun. Ó ní àkókò lèyí tí àwọn akíkanjú yóò jáde láti ṣe yóò jáde kì í ṣe fún ẹgbẹ́ òṣèlú PDP nìkan o, ṣùgbọ́n fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Lákòótán, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé sọ di mímọ̀ pẹ̀lú ìgboyà wípé àpéjọpọ̀ eléyìí tó ń bọ̀ yóò pèsè àwọn adarí eléyìí tó kájú òṣùwọ̀n tó sì múnádóko eléyìí tó lè dá ìgbàgbọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà sípò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti lórílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn Fúlàní méjì ti para wọn sí ìlú Ìgbòho. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló fàjà láàárín àwọn Fúlàní méjì yìí? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti bá Fúlàní darandaran kan, Shehu Aliyu lórúkọ rẹ̀ o, látàrí bó ṣe gba ẹ̀mí lẹ́nu ẹnì kejì rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Jambo Isa, látàrí pé wọ́n jọ wọ̀yáàjà lórí pé wọ́n jẹra wọn lówó. Èèlò lówó náà? 4,000 ní o, 4,000 naira. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé nìkan bí aago 4 ìrọ̀lẹ́ ní ọjọ́ Àìkú Sunday ní agbègbè inú igbó kan tí wọ́n pè ní Zakari ní ìlú Ìgbòho ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Zagazola Makama ni ó fi ọ̀rọ̀ náà léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àná òde yìí wípé ọ̀rọ̀ àríyànjiyàn tó wáyé láàárín àwọn Fúlàní darandaran méjì yìí òun ló yọrí sí ikú ẹnìkan o, nígbà tí Aliu fi àdá tó fi ṣá ẹnì kejì rẹ̀. Makama sọ di mímọ̀ pé bí eléyìí ṣe ṣẹlẹ̀ ni wọ́n ta àwọn ọlọ́pàá lólobó tí ọlọ́pàá fi yọjú síbẹ̀ tí wọ́n sì ṣe ìràpadà àdá tó fi ṣiṣẹ́ láabi yìí àti ẹni tó ṣiṣẹ́ láabi náà wọ́n fi ọwọ́ òfin gbé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wọn ni nígbà tí wọ́n yóò fi ọ̀rọ̀ wá afurasí náà lẹ́nu wò, níbẹ̀ ló ti ń kà ó, ló ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ èyí tí ó ṣẹ̀ wípé ẹ wò ó, àdá tó wà lọ́wọ́ yín yìí òun lòún ṣe àmúlò rẹ̀ o tí òun fi pa ẹnì kejì òun tí wọ́n jọ jẹ́ Fúlàní látàrí pé ó jẹ òun ní owó 4,000 náírà. Òun ni ó fàjà láàárín àwọn Fúlàní méjì tí wọ́n fi para wọn sí ìlú Ìgbòho. Wọ́n ní wọ́n ti gbé òkú ẹni tí wọ́n pa yìí, wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn kan ní ìlú Ìgbòho fún àyẹ̀wò òkú, ìyẹn autopsy. Wọ́n ní nígbà tí wọ́n kàn sí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsínfẹ̀sọ̀, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o wípé ẹ wò ó, bá a ṣe rí náà nìyẹn o, àwa ti wá a ti fi ọwọ́ òfin gbé afurasí náà, a sì ti ń bá iṣẹ́ ìwádìí lọ sí iwájú láti lè mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí ó tún dìrọ̀ mọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Nígbà tí yóò sọ di mímọ̀ sí iwájú pé a kì máa ń ṣe ìgbà àkọ́kọ́ rèé tírúfẹ́ nǹkan wọ̀nyí yóò ṣẹlẹ̀, kódà ó ṣẹlẹ̀ láàárín láńlọ́ọ̀dù àti ayálégbé rẹ̀, ìyẹn tẹ́nàntì rẹ̀, níbi tí wọ́n ti jọ wọ̀yájà lórí ọ̀rọ̀ owó lé tó fi di wípé láńlọ́ọ̀dù là nǹkan mọ́ ayálégbé rẹ̀ lórí tó fi yọrí sí ikú fún. Èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí òun mà ní ti àwọn Fúlàní méjì, Fúlàní darandaran, wọ́n ti para wọn sí ìlú Ìgbòho. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n kà níbẹ̀.
Iléeṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà NSCDC nípínlẹ̀ Kaduna náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ ìkànnì móhùnmáwòrán Channels lórí ìwà tí wọ́n hù sí ayàwòrán wọn ọkùnrin iyùn Ogbonna Chukwu ní kòpẹ́kòpẹ́ yìí. Olórí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú nípínlẹ̀ náà iyùn Panna Musa náà ni ó rawọ́ ẹ̀bẹ̀ náà lánàá òde yìí lásìkò tí ó ṣàbẹ̀wò sí àwọn ìgbìmọ̀ akóròyìnjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NUJ nípínlẹ̀ Kaduna. Wọ́n ní àwọn òṣìṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú náà ni wọ́n ṣe ayàwòrán náà níṣekúṣe nígbà tí ó ń gbìyànjú láti wọnú gbọ̀ngàn ayẹyẹ wíwé láwàní fún igbákejì ààrẹ tẹ́lẹ̀ Namadi Sambo, eléyìí tí adarí Zazzau iyùn Ahmad Bamali tó dé fún un nílùú Zaria lọ́jọ́ Àbámẹ́ta. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ti fa ìdálẹ́bi láàárín gbogbo ènìyàn tí ó sì ti di sọ̀rọ̀ fọ́nkálẹ̀ lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ṣàpèjúwe ìwà tí àwọn òṣìṣẹ́ elétò ààbò náà hù gẹ́gẹ́ bí ohun tí kò bójúmu. Bákan náà, olórí ikọ̀ elétò ààbò ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú náà ló ti sọ di mímọ̀ wípé àwọn ìdí méjì náà ló gbé òun wá o. Ó ní ìdí àkọ́kọ́, òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ àjọ akóròyìnjọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NUJ fún àtìlẹ́yìn wọn sí àjọ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú. Ó ní ẹlẹ́ẹ̀kejì, òun wá láti wá rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ móhùnmáwòrán náà fún ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ nílùú Zaria. Lákòótán, ó ní òun ṣe ìdánilójú wípé irú ìṣẹ̀lẹ̀ náà kò ní wáyé mọ́ o. Bákan náà, alájọ àjọ akóròyìnjọ ẹ̀yìn Alhaji Abdulgafar náà ni ó ti wá gbóríyìn fún olórí elétò ààbò náà o wípé ó tiẹ̀ wá láti wá rawọ́ ẹ̀bẹ̀. Ó ní eléyìí kò wọ́pọ̀ láàárín àwọn òṣìṣẹ́ elétò ààbò. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yẹn láti mú wá sí etí ìgbọ̀nyín. Ohun tó kàn láti máa jíròrò lé àwọn ìròyìn lé lórí òun gangan ló kàn báyìí, níbi tẹ́yìn náà á ti máa láǹfààní láti máa fi àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ sí wa, níbi tẹ́yẹ ti máa láǹfààní láti máa fojú lámẹ̀tọ́ wò ó, ẹ máa gbé yẹ̀wò lọ́tùn lósì, táwa náà á sì máa pẹ̀kẹ́ lò ó. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Níbí la ó ti máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú níbi tá a ti jọ máa jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ. Ẹ má gbàgbé láti máa fi èròǹgbà tí yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ká lè mọ bí àwọn ìròyìn yẹn ṣe rí lójú ìwòye tiyín. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ èyí tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní àjọ ìrànlọ́wọ́ kan ló tuntun gbé ọ̀rọ̀ yẹn dìde báyìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ bẹ́ẹ̀ bá gbọ́ lánàá, àmọ́ wá sí etí ìgbọ̀nyín wípé àwọn èèyàn kan sọ wípé kò yẹ kí wọ́n bojú àánú wo àwọn ará bí yìí, àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn egbògi olóró tí wọ́n ti wà ní kọ́lọ́fín ọgbà àtúnwàṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹ̀ ṣe bẹ́ẹ̀, ó bojú àánú wò wọ́n tó fi di wípé kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ yìí ló ti wá jẹyọ lásìkò yìí. Àjọ àgbáyé yìí ni wọ́n ti jáde wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ tún èròǹgbà rẹ̀ pa o, lọ tún èròǹgbà rẹ̀ pa lórí ọ̀rọ̀ èyí tí ó ṣe yìí wípé kí àwọn aráabí máa lọ láyọ̀ àti àlàáfíà, wípé àwọn aráabí yìí ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n ṣẹ̀ o, kò yẹ kó bojú àánú wò wọ́n bẹ́ẹ̀ yẹn. Ẹ má gbàgbé wípé èèyàn kan náà sọ lánàá nínú ìròyìn wa wípé irú eléyìí ó ń fún àwọn èèyàn yìí láàyè láti lè sọ pé àwọn náà lè wọ inú ètò òṣèlú àbí kí wọ́n di ipò agbára mú lọ́jọ́ iwájú. Ẹ wò ó, báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Kódà ẹnì àwọn mọ̀lẹ́bí kan tí wọ́n yọ̀ǹda ẹni tí ó pa èèyàn wọn, ó wà lára àwọn èèyàn tí wọ́n bójú àánú wòye. Àwọn mọ̀lẹ́bí náà ti ń sọ̀rọ̀ síta pé ẹ gbọ́dọ̀ fi ẹni yìí lẹ̀ torí ó ṣekú pa èèyàn wa. Kí lè rí sí gbogbo nǹkan wọ̀nyí torí ó ti ń fariwo báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀
Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike náà ló sọ di mímọ̀ wípé omi tuntun ti rú ní ẹja tuntun dẹ̀ ti wọnú rẹ̀. Ó ní ní ẹ̀ka ètò ìdájọ́ ní olúùlú lẹwa Àbújá, ó ní pé wọ́n máa fi di ọdún 2027, ó ní àwọn pé kò sí adájọ́ kankan eléyìí tó máa gbé ní ilé àyágbé mọ́. Ó ní ìṣèjọba àrìṣàkóso Bọ́lá Ahmed Tinubu ó ti ṣetán láti kọ́ ilé fún àwọn adájọ́ náà tó pé wọ́n tẹ̀ tí ń bá iṣẹ́ ilé náà lọ, tó wá sọ di mímọ̀ wípé kó tó di wípé ó ti ṣèkìlọ̀ fún àwọn akọ́lé náà wípé òun fún wọn ní ọdún kan gbáko, ọdún kan péré láti fi yanjú gbogbo ilé náà. Wọ́n ní ní ilé ẹjọ́ gíga tìlú Àbújá, wọ́n ní ilé ẹjọ́ gíga, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, wọ́n náà máa kọ́ ilé bíi 10, ilé onílẹ̀ 10 fún wọn. Wọ́n ní ṣùgbọ́n ilé ẹjọ́ gíga tolúlu lẹwa Àbújá, wọ́n ní wọ́n máa kọ́ ilé onílẹ̀ 20 fún wọn. Wọ́n ní pé torí pé àwọn adájọ́ bí wọ́n ṣe ń gbé, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé nílé àyàgbé tó jẹ́ wípé a tún máa wá ọ̀nà pé báwo lòun ṣe fẹ́ sanwó ilé, báwo lòun ṣe fẹ́ sanwó ilé káàkiri. Ó ní eléyìí pé òpin ti dé bá ọ wípé ìṣàkóso ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé ìgbésẹ̀ akitiyan láti rí wípé ìrọ̀rùn dé bá àwọn adájọ́ lórí orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ní olúùlú lẹwa Àbújá.
Ọ̀rọ̀ rèé, ẹ̀yin náà kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ASUU àti ìjọba àpapọ̀ bí wọ́n ṣe jọ ń ṣe kíni tí wọ́n jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́. Ó ti wá dílẹ̀ báyìí o. Ẹgbẹ́ ASUU ti jáde wípé ìdúnkokò ìjọba àpapọ̀ kò ṣe kíni, kò mì àwọn kankan rárá, nítorí ìjọba àpapọ̀ sọ lánàá pé ìlànà kò síṣẹ́ kò sówó la ó lò fún àwọn ará bíi. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ yìí dé, ààrẹ ẹgbẹ́ ASUU ti sọ di mọ̀ pé irọ́ o, ìdúnkokò Ń sọ yẹn kò ní kankan ṣe pẹ̀lú àwa. Tẹ̀yin bá ṣetán, àwa náà ti ṣetán. Ẹ rò wípé lè máa kọ ẹ̀yìn àwọn èèyàn wa sí wa láíláí. Ìṣọ̀kan tó wà láàárín wa ó ṣe bẹ́ẹ̀, ó lọ́rìn dáadáa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n dẹ̀ sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ wọn ò fẹ́ gbà ẹ̀bi lẹ́bi. Túnjí Aláùsá tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó yẹ kó máa léwájú láti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ àwọn ASUU yìí kò gbọ́dọ̀ rí báyìí, òun ló tún wá ń dúnkòkò mọ́ àwọn. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí a ti ṣe kà á sí etí ìgbọ̀nyín ní ìṣáájú. Kí lẹ rí sí gbogbo nǹkan wọ̀nyí? Ṣé kò ní mú ìpalára wá lọ́jọ́ iwájú? Wọ́n tuntun gùn lé ìwọ́de àbí ìyanṣẹ́lódì ṣojoojúmọ́ la máa bá irú eléyìí lọ. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé náà ni ó ti rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Ó ní kí wọ́n dúró, kí wọ́n túbọ̀ dúró wámúwámú o. Ó ní pé torí pé tí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ó ní kí wọ́n má sọ̀rètí nù wípé ẹgbẹ́ òṣèlú PDP ó sì máa padà, ó sì máa dà. Ó ní kí wọ́n má ro ti ìdojúkọ eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú náà o tàbí àwọn èèyàn gbòógì tán ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ní pé láìpẹ́ láì jìnnà gbogbo ìdojúkọ tó wà nínú tí wọ́n ń kojú nínú ẹgbẹ́ òṣèlú náà, ó ní ó máa di àfihẹ́yìn tégún fi aṣọ.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ́ tún lè láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọba aládé lọ́lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ tiwa ní ilẹ̀ kóòtù òjìrè. Gómìnà Babájídé Sanwó-Olú sọ ọ̀rọ̀ ọgbọ́n, ó fi ránṣẹ́ sí àwọn ará bíi tí wọ́n jẹ́ àwọn ọba wa wípé ẹ má gbàgbé nípẹ̀yìn náà ní ipa tí ẹ̀ ń kó nínú ìṣèjọba kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin gangan ní ọ̀pákùtẹ̀lẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa ìṣọ̀kan àlàáfíà ìlú. Gómìnà Babájídé Sanwó-Olú jẹ́ kí àwọn ọba wọ̀nyí mọ ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn gangan ni wọ́n ṣe kíni, ni wọ́n dàbí alárinà láàárín ìjọba àti àwọn ará ìlú. Ó tún sọ àwọn oríṣiríṣi nípa àwọn ẹni tí ń ṣe ọba aládé yìí wípé kí wọ́n túbọ̀ ṣe bẹ́ẹ̀, kí wọ́n jára mọ́ ojúṣe wọn, wípé kí wọ́n má dá gbogbo ẹ̀dá àwọn gómìnà àbí alága ìjọba ìbílẹ̀ nìkan, gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe sọ di mímọ̀. Bẹ́ẹ̀ Sultan ti ìlú Sokoto òun náà dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀. Ó ní ká má fi ti ẹ̀sìn ẹ̀yà ká má fi ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ká ṣe gbogbo ohun tá a lè ṣe láti mú ìṣọ̀kan bá orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn, kí lè rí sọ̀rọ̀ àwọn ọba aládé yìí? Wọ́n tún fún wọn ní ọ̀rọ̀ ìdùnnú wípé a máa mú ọ̀rọ̀ tìyín náà lókùnkúndùn, a máa ròyìn lágbára, gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ di mímọ̀. Kí lè rí sí àwọn ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Iléeṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà NSCDC nípínlẹ̀ Kaduna náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ o sí ìkànnì móhùnmáwòrán ti Channel lórí ìwà tí wọ́n hù sí ayàwòrán wọn. Wọ́n ní nílùú Kaduna náà, wọ́n ní ẹnìkan ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Namadi Sambo, wọ́n ní ó ṣe ayẹyẹ ìwé láwàní. Wọ́n ní ayàwòrán yìí, wọ́n ní ó wá fẹ́ wọlé síbẹ̀ láti lọ mú nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ láti lọ sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀. Wọ́n ní wọ́n bá dènà wípé rárá o, kò lè wọlé síbẹ̀. Wọ́n ní wọ́n ṣà tí wọ́n ṣe sí i, wọ́n ní pé kò bójúmu rárá. Wọ́n ní ọ̀rọ̀ náà ti wá dọ́kọ́ fáyé pé àwọn èèyàn ti wá sọ̀rọ̀ nípa ìwà eléyìí kò bójúmu. Eléyìí wọ́n ní ẹni tó wá jẹ́ olórí wọn náà ni ó ti wá lọ, ìyẹn Panna Musa náà ni ó ti wá lọ sí iléeṣẹ́ akọ̀ròyìnjọ náà ní iléeṣẹ́ Channel náà wípé òkòhùn rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ má bínú o, eléyìí tó ṣẹlẹ̀ yìí kò tún ní ṣẹlẹ̀ mọ́. Ó sì ṣèlérí fún wọn wípé irú eléyìí tó ṣẹlẹ̀ yìí kò tún ní wáyé mọ́.
Ìyẹn jẹ́ ìròyìn kan tẹ́yìn náà lè láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí a mẹ́nuba eléyìí tí ó ní ṣe pẹ̀lú bí àwọn Fúlàní méjì ṣe ṣe bẹ́ẹ̀ kojú ìjà sí ara wọn tí wọ́n dẹ̀ gba ẹ̀mí lẹ́nu ara wọn ní ìlú Ìgbòho ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé nítorí 4,000, 4,000 naira ni àwọn aráabí yìí fi kọjú ìjà síra wọn tó fi di wípé ó ṣẹlẹ̀ tó fi yọrí sí ikú. Wọn ní iléeṣẹ́ ọlọ́pàá ti bá wọn dá sí, wọ́n sì ti fi ọwọ́ òfin gbé ẹni tí ó jẹ́ darandaran Fúlàní yìí tó.
Gba ẹ̀mí lẹ́nu ìkejì rẹ̀ ní ìlú Ìgbòho. Báwo lẹ ṣe rí eléyìí sí? Wọ́n ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí eléyìí yóò ṣẹlẹ̀. Ó máa dùn mọ́ àwa èèyàn kan nínú torí ohun táwọn Fúlàní fi ojú wa rí, bí wọn yóò ṣe máa para wọn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn lágbára Ọlọ́run tí àwọn náà bá kọ̀ láti jáwọ́ nínú ìwà láabi tí wọ́n hù sí àwọn ènìyàn wa nílẹ̀ kóòtù òjìrè. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Níbẹ̀ náà láti máa gé pété fún ti àárọ̀ òní. Tá a bá sọ̀rọ̀ nípa ti gbogbo àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ẹ pín dé kí wọ́n lè mọ bó ṣe ń lọ ní apá ọ̀dọ̀ tiwa ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Ó yá o, ọdún yá, iléyá, ọdún ìmàle.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀nfà fún ni ò jẹ́ a ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ́ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, etí tẹ́ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ ọba mi aláwùrábí. Ẹ má gbàgbé wípé eré ìdárayá ó ṣe bẹ́ẹ̀ ó ń bọ̀ lẹ́yìn tí a bá fi abala yìí sílẹ̀ léni léni ń jẹ́ o. A fẹ́ kojú àwọn èèyàn kan tó jẹ́ wípé àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n lágbára púpọ̀. Gbogbo ẹ̀ ó dinú ìròyìn eré ìdárayá tá a máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ẹ ti mọ̀ mí bí ẹni mọ̀wó, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó yá, ẹsẹ̀ kòkó láti gbé lọ sí ilẹ̀ òkèrè. Ẹ má gbàgbé wípé mo mú wá sí etí ìgbọ̀nyín lánàá wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars àti Shooting Stars, nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, níbi tí a ti rí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars tí wọ́n ṣe ìkọlù sí àwọn agbábọ́ọ̀lù àti àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Star. Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, wọ́n ti fi òfin gbé àwọn ti ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars. Wọ́n ti ní kí wọ́n lọ sanwó ìtanràn tó ń lọ bí mílíọ̀nù 903 látàrí pé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn kan. Bákan náà wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n yóò máa ṣe kíni, wọ́n yóò máa yọ àmì 3 kúrò lára àmì tí wọ́n ní. Bákan náà wọ́n yóò yọ góòlù 10, wọ́n yóò yọ lára góòlù tí wọ́n ti ní ní ilẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n jẹ̀bi gbogbo àwọn oríṣiríṣi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ tó ń rí sí ìdíje league orílẹ̀-èdè Nàìjíríà, Davidson Owunmi, òun ni ó sọ pé pẹ̀lú iṣẹ́ ìwádìí tí àwọn ṣe, àwọn rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi ṣe ìkọlù sí àwọn ẹni tí ó wá Síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Wọ́n ní eléyìí kò ní jẹ́ kí àwọn lè rí ohun sọ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn. Torí náà àwọn ti fi owó ìtanràn, àwọn ti fi jẹ wọ́n ní ìyà. Wọ́n sì ti sọ dímọ̀ pé gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ wọn, wọn ní ṣe bẹ́ẹ̀, wọn ní gbà nílé. Ìlú Katsina ni wọn yóò ti lọ máa gbá gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù látàrí ìwà tí wọ́n wò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars àti ìwà tí wọ́n wò níbi ìdíje league orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Táyé Táíwò. Ẹ̀rọ ti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Táyé Táíwò, ni ó ti sọ di mímọ̀ pé ó ń dùn òun, ó ń kọ òun lóminú bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ń làkàkà láti perégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti ọdún 2026. Ìyẹn Táyé Táíwò, ẹni tí ó sọ di mímọ̀ pé pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe fẹ́ rí lónìí, kò yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà máa làágùn wípé dandandan káwọn ṣe bẹ́ẹ̀ káwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Ó yẹ kí wọ́n ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí sẹ́yìn kí wọ́n lè fi ayọ̀ àti ìdùnnú parí ohun tí ó tó fẹ́ ṣẹlẹ̀ ní òní. Táyé Táíwò sọ di mímọ̀ pé òun wà lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ sí orílẹ̀-èdè South Africa ní ìgbà náà. Ó ní bí a ṣe ṣe kí ni bá ṣe làkàkà náà rèé fún àwọn ojúlówó agbábọ́ọ̀lù. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà a ní àwọn agbábọ́ọ̀lù tí ó dára púpọ̀, àwọn ojúlówó agbábọ́ọ̀lù, ṣùgbọ́n àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí wọ́n bá débi ìfẹsẹ̀wọnsẹ̀ ńlá tí wọ́n ò ní lè ṣe dáadáa ló ń kọ òun lóminú. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Táyé Táíwò sọ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ òní. Ó yá o, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, William Troost-Ekong, òun ló ti fi èsì sí ọ̀rọ̀ tí àwọn ará ìlú ń sọ wípé ẹ ṣe dáadáa, ẹ̀yin ni ó kù sí lọ́wọ́ o. William Troost-Ekong ló ti wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ má dáadáa wa nìkan, àwa náà a nílò àtìlẹ́yìn yín láti kojú, láti ṣe àṣeyọrí nígbà tá a bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic lónìí ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. William Troost-Ekong sọ di mímọ̀ pé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ojúṣe yìí, ẹ jẹ́ ká jọ ṣe é láti lè rí pé a ṣe àṣeyọrí yẹn délẹ̀ dáadáa. William Troost-Ekong ó wá rọ àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ẹ wò ó, gbogbo ojú ti wà lára wa, ẹ jẹ́ ká jáwé sóbì lónìí o, ká ṣe kí ni, ká mú ìdùnnú àti ayọ̀ bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí àwọn náà ti ṣe tán láti ṣe àtìlẹ́yìn láti túyàyà túyàyà jáde sí pápá ìṣeré Godswill Akpabio fún wa ní òní. William Troost-Ekong òun ló ń sọ eléyìí di mímọ̀. Aago 5 ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Ẹ jẹ́ ká wo bó ṣe ó máa lọ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè tí wọ́n ti perégedé fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Cape Verde, inú wọn ti ń dùn, ayọ̀ wọn ti ń kún ní àsìkò yìí látàrí bí wọ́n ṣe perégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí wípé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Eswatini pẹ̀lú àmì ayò 3-0. Orílẹ̀-èdè Cape Verde ni wọ́n ti ń yọ̀ tí wọ́n ti ń dúpẹ́ wípé àwọn náà fẹ́ lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí ní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ni wọ́n léwájú nínú ìsọ̀rí tí wọ́n wà nígbà tí wọ́n fi ọwọ́ rọ́ orílẹ̀-èdè Cameroon sẹ́yìn láti rí pé àwọn ṣe bẹ́ẹ̀, àwọn wẹ̀ yán kankan lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser, òun ni ọ̀rọ̀ yẹn bá dé. Ẹ jẹ́ ká kúrò ní ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, ìyẹn Thomas Tuchel, ni ó ti ń pagi ìkìlọ̀ fún Marcus Rashford wípé ó gbọ́dọ̀ máa ṣe dáadáa ní ọ̀pọ̀ ìgbà tí ò bá fẹ́ kábàámọ̀ àwọn nǹkan kan nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ ìṣẹ́gun àná, Thomas Tuchel ó ṣe bẹ́ẹ̀, ó kọ́kọ́ gbóríyìn fún Marcus Rashford fún àwọn ẹ̀bùn iyebíye àti bí ó ṣe ń gbá bọ́ọ̀lù sí lápá tirẹ̀ ní orí pápá, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí kò tó o, tún gbọ́dọ̀ ṣe ju ti àti ẹ̀yìn wá lọ, o gbọ́dọ̀ jáwé sóbì, o sì gbọ́dọ̀ dúró sí ìpele tó wà, o tún gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ tí o bá fẹ́ kábàámọ̀ gbogbo àwọn nǹkan kan èyí tí o ní gẹ́gẹ́ bí ẹ̀bùn nínú ìrìn àjò yìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England, Thomas Tuchel, ni ó ti sọ di mímọ̀ pé òun ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú Marcus Rashford, òun sì ti ń bá a sọ̀rọ̀ bàbá sí ọmọ láti ṣe Àtúnṣe nípa ti àwọn ìwà rẹ̀ kan kó má bàa pàdánù àwọn àǹfààní ọjọ́ iwájú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n fi Marcus Rashford àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Brazil, níbi tí Carlo Ancelotti ti ń sọ di mímọ̀ pé kò tí ì sí orílẹ̀-èdè kankan láti apá North America tí ó ṣe kíni tí ó gba ife ẹ̀yẹ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n òun sọ di mímọ̀ pé lórí tòun ni yóò ti bẹ̀rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Brazil. Ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Italy, Carlo Ancelotti, tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ nínú ọdún tí a wà yìí, ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lónípẹrẹwu, ó sì ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Japan ní ìlú Tokyo ní àná òde yìí, tó sì jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Carlo Ancelotti ní ó ti wá ń rẹ́rìn-ín wípé ẹ wò ó, ohun tí ó máa yà lára ọ̀tọ̀ máa ṣẹlẹ̀ ní pápá ìṣeré tí a fẹ́ lò ní ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ní àfojúsùn òun ni pé kí orílẹ̀-èdè Brazil kí wọ́n kọjá ìpele ìsọ̀rí, kí wọ́n sì lọ gba ife ẹ̀yẹ náà, nígbà tí àwọn èèyàn ń rò wípé ṣó ṣeé ṣe ṣá, wípé lásìkò tóun yóò ṣeé ṣe. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá, ẹ jẹ́ ká dúró di ọjọ́ náà nígbà tí Carlo Ancelotti yóò máa kó àwọn orílẹ̀-èdè Brazil sòdí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ òní bàjẹ́ níbi la ó rè mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀. Eré ìdárayá òun náà láti mú wá sí etí ìgbọ̀nyín. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ òní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólókó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.